Lẹ́yìn tí Ọbáníkẹ́ kúrò lójú agbo ibi tí wọ́n ti gba àwọn àlejò tí eléré máa kọrin lénìí, Musiliu Haruna Ìṣọ̀lá Eégúnjọbí, ó ti wà ní òkèdè níbi tí ó ti máa pidán. Eré ti àárọ̀ lẹ́sìwò nítorí odó. Ẹ jẹ́ ká lọ bí ti ìrọ̀lẹ́ yìí bó ṣe fẹ́ lọ sí. Wọ́n ti pèsè àwọn nǹkan lóníranran, wọ́n ti fi dára sílẹ̀. Wọ́n ti pèsè kalẹ̀ fún Ọbáníkẹ́ àáwò àrà tó máa fi dáńrọ̀ lẹ́yìí o. Ọbáníkẹ́ kékeré ló ti ju ìyà sílẹ̀ yìí. Aṣọ yíyí fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Aṣọ yíyí ti bẹ̀rẹ̀ báyìí. Ah, àgọ́ adìyẹ leléyìí o. Àrà wo ni Ọbáníkẹ́ fẹ́ dá? Ah, ó mà ti ń kó sínú àgọ́ adìyẹ. Ah, eléyìí tún gbẹnu tán o. Ọbáníkẹ́ ló kó sínú àgọ́ adìyẹ yìí. Àrà wo ló fẹ́ dá nínú àgọ́ adìyẹ tó kó sí yìí? Ẹ jẹ́ ká wò ó. Àrà ń bẹ níbi ọdún eégún ti ìlú Ọ̀tà. Ó fẹ́ yíṣọ nínú àgọ́ yìí ni o. Ah, eléyìí gbẹnu tán o. Ó mà ti yí sójú, ó ti yí sẹ́sọ̀. Aṣọ tó wà lójú tẹ́lẹ̀, ó ti yí sẹ́sọ̀ báyìí nínú àgò. Ah, Ọbáníkẹ́, àrà eléyìí ò ní parẹ́, eléyìí tó dá yìí. Ẹni pé ó tún ti yí aṣọ náà padà sójú. Ó bá yí sójú, ayí sẹ́sọ̀, ó bá yí sójú, ayí sẹ́sọ̀ nínú àgọ́ adìyẹ. Ah, eré ni Ọbáníkẹ́, àrà ńlá ló dá yìí. Lẹ́yìn tó ṣeré inú àgò tó yíṣọ, ó tún ti bẹ̀rẹ̀ sí yíṣọ. Ah, ṣé ẹ tún wo àrà tó tún fi ń yí aṣọ lẹ́yìn tó jáde kúrò nínú àgò.
Ah, ẹ wo àrà tí Ọbáníkẹ́ tó tún fi yí aṣọ yìí, ẹsẹ̀ ló fi gbé aṣọ náà. Àrà oríṣiríṣi ló wà níbi eré Ọbáníkẹ́ lọ́jọ́ tèmi. Bí Ọbáníkẹ́ kékeré yìí bó ṣe ń ṣeré, bẹ́ẹ̀ láriwo ń ta, làwọn èèyàn ń pariwo kùù torí eré tó ń ṣe ó wú àwọn èèyàn lórí púpọ̀. Ọbáníkẹ́ kékeré ó di alábala. Eré gidi ni eégún yìí ṣe. Ẹ̀rí bọ́n ṣe da owó bò ó nígbà tó di alábala. Eré tó ṣe ó wú gbogbo èèyàn lórí púpọ̀. Ọbáníkẹ́ àgbà ló ti bọ́ sójú agbo, ló ti bẹ̀rẹ̀ sí yíṣọ yìí. Kinní kan tán tún bò, òun ni wọ́n ti tú fún Ọbáníkẹ́ yìí. Ìgò ló wà nínú ike yìí. Orí ìgò yìí ni Ọbáníkẹ́ wà tó ń fò sókè. Ṣé ẹ rí i pé àrà wà níbi eré Ọbáníkẹ́ lọ́jọ́ tèmi? Ó ti ń paṣọ pọ̀ lórí ìgò yìí o.
Ìgò ló wà tó ti ń yí aṣọ yìí. Àrà ò ní tán nílé alára. Iléeṣẹ́ Lutas Films and Record International láwà. Aláṣẹ Lutas TVC lórí YouTube, Lutas TVC lórí Facebook, Instagram, TikTok, Lutas TVC. Ẹ máa bá wa subscribe, kẹ́ máa bá wa share, kẹ́ máa like ẹ̀. Ṣe rí i pé Ọbáníkẹ́ ẹsẹ̀ ló tún fi yí aṣọ eléyìí, ó gbé aṣọ yẹn láti ilẹ̀ pẹ̀lú ẹsẹ̀ ló gbé sórí. Àrà oríṣiríṣi ló wà níbi eré Ọbáníkẹ́ lọ́jọ́ tèmi. Ọbáníkẹ́ ó ti gbé egudu sórí o. Ọbáníkẹ́ ló ti di alábàálà yìí. Ọbáníkẹ́ ó máa kú ewu, ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. Gbogbo ẹ̀yin ọmọ Ọbáníkẹ́, mo kí yín, ẹ kú ewu, ewu náà kì í pàwòdì. Eré tí o ṣe lọ́dún yìí níwòye mi á tún ju eléyìí lọ. Ò ní fọlú ọdún eléyìí ṣàṣemọ́, a máa ṣọdún nígbà nígbà ni. Lẹ́yìn tí Ọbáníkẹ́ di alábala tó wọlé, jagunjagun lẹ̀ ń wò yìí. Jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀, ẹ ti lọ látẹ̀sí, èwo lẹ mú bọ̀? Ẹ̀hẹ́n, ó di bó lọ yá mi. Ṣé ń gbọ́ ṣáyò ṣáyò? Lẹ́yìn tí jagunjagun wọlé, ẹkùn ló jáde yìí. Méjì ni àwọn ẹkùn yìí.
Lẹ́yìn tí àwọn ẹkùn wọlé, àrọ̀nì lẹ́ ń wò yìí, ẹlẹ́sẹ̀ kan. Ẹ̀hẹ́n, kí ló dà, kí ló dà lénìí? Àrọ̀nì ló dà, òun lẹ́rí tán lùlù fún yẹn. Lẹ́yìn náà, Alágẹmọ Abìjówìnì. Ìyálóde Ọ̀jẹ̀, Yèyé Ìwáṣẹ̀ ti ìlú Ọ̀tà, ẹ kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Ìyá gan ọlọ́hàn òpè, gbogbo ẹ̀yin ìyá àgbọ̀jẹ̀, gbogbo yín ni mo kí. Mi ò lólódì ẹnìkan o. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé o.